Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 24 oṣù kìíní ọdún 2023. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ò tí ì gbọ́ nǹkan kan lórí àrùn kan èyí tó ń jà rìnrìn nílẹ̀ China o. Iléeṣẹ́ tí a mọ̀ sí NMDPRA ti pé àwọn ṣetán láti padà gba ìwé àṣẹ lọ́wọ́ iléeṣẹ́ lẹ́yìn tí ń tepo nílẹ̀ yìí lẹ́yìn tí wọ́n bá kọ̀ láti máa tepo níye tí ìjọba àpapọ̀ nílẹ̀ ìgbélẹ̀. Àjọ NAFDAC ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà láti ṣọ́ọ̀ṣe nípa gbígbà àwẹ̀ lágbàjù látàrí bó ti ń ṣe àkóbá fún kíndìnrín ara ẹni. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé àwọn ṣetán báyìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ NYSC kí wọ́n lè máa ná owó ayélujára tí a mọ̀ sí e-naira. Ó kéré jù èèyàn tó tó bíi 55 níye ní ilé-iṣẹ́ tí a mọ̀ sí Immigration Service ti padà gbà sílẹ̀ báyìí lọ́wọ́ àwọn ajínigbé finiṣòwò ẹrú ní ìpínlẹ̀ Jigawa. Arákùnrin kan ti ṣàdédé fi òkò pa ẹlòmíì láti àkókò tó gbìyànjú láti wá làájà láàrin wọn ní ìpínlẹ̀ Ondo. Nínú ìròyìn eré ìdárayá, akànṣẹ́kù bí òjò tí a mọ̀ sí Adésànyà ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé àwọn òyìnbó kan léyìí tí wọn ò fẹ́ràn àwọn adúláwọ̀ ló máa ń sábà fòun ṣe yẹ̀yẹ́ lókè òkun. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ lẹ́yìn tí ń rí sí ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà páwọn ò tí ì gbọ́ròyìn kankan lórí wípé àwọn kan ń jà rìnrìn lórílẹ̀‐èdè China o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde pé kí àwọn ọmọ Nàìjíríà kó tètè lọ mọ́kàn wọn balẹ̀, bẹ́ẹ̀ sì rèé kó má ṣe bẹ̀rù látàrí ìròyìn tó ń jà rìnrìn náà o. Wọ́n pé gbogbo ìgbésẹ̀ làwọn ti gbé láti rí pé àwọn bẹ̀rẹ̀ sí ní máa bá àwọn iléeṣẹ́ lẹ́yìn tó ń rí sí ìlera káàkiri lágbàáyé sọ̀rọ̀, àmọ́ táwọn ò tí ì gbèsè kankan. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Ọ̀ságè Ehanire ló ń padà wá ń sọ fáwọn oníròyìn báyìí pé iléeṣẹ́ ìjọba lẹ́yìn tí ó ń rí sí ètò ìlera nílẹ̀ yìí làwọn ti padà kọ lẹ́tà sí àjọ WHO pẹ̀lú iléeṣẹ́ lẹ́yìn tó ń rí sí ètò ìlera lórílẹ̀‐èdè Amẹ́ríkà, bẹ́ẹ̀ sì rí táwọn tún kọ lẹ́tà bákan náà sáwọn iléeṣẹ́ míì, àmọ́ tí di àkókò yìí àwọn ò tí ì gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Wọ́n pé kódà àwọn tún kọ lẹ́tà sí orílẹ̀-èdè China láti mọ ohun tó ń ṣẹlẹ̀ gan, àmọ́ tí di àkókò yìí wọn ò tí ì gbọ́ kankan. Wọ́n pé ìbàjẹ́ pé lóòótọ́ ní àrùn náà wà lórílẹ̀-èdè China, iléeṣẹ́ tí ó jẹ́ ti China èyí tó wà lórílẹ̀ Nàìjíríà ni wọ́n yóò tún kọ́kọ́ sọ fún iléeṣẹ́ ìjọba èyí tó ń rí sí ètò ìlera nílẹ̀ yìí. Wọ́n padà ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ náà ò díjú, bẹ́ẹ̀ sì rèé làwọn lajú dáadáa láti bẹ̀rẹ̀ sí ní rí pé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ló gbé lóòótọ́ làwọn ń wà lóde. Ọwọ́ ń padà wọ́n wí fáwọn ọmọ Nàìjíríà láti tè gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú èyí tó ń lọ kákàkiri báyìí lórí ìkànnì ayélujára wípé lóòótọ́ ni àwọn òun wà lóde tó sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún àwọn èèyàn ń bẹ̀. Àjọ tí a mọ̀ sí Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority ìyẹn NMDPRA tí ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn iléeṣẹ́ epo lẹ́yìn tí ń tepo lórílẹ̀ Nàìjíríà láti ti bá tepo níye tí ìjọba àpapọ̀ nílẹ̀ ìgbé kalẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò gba ìwé ẹ̀rí lẹ́yìn tí wọ́n yóò máa fi tepo lọ́wọ́ wọn padà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà ìyẹn Farouk Ahmed ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde lánàá lólùwà Àbújá pé àwọn ṣetán láti rí pé àwọn padà gba àwọn ìwé ẹ̀rí padà lọ́wọ́ àwọn iléeṣẹ́ èyí tí ń tepo nílẹ̀ yìí látàrí bọ́n ti ń tepo lọ́nà tí ò tọ́ o.
Wọ́n pé àwọn ṣetán láti pé àwọn padà lo ọwọ́ òfin láti bẹ̀rẹ̀ sí ní máa ti àwọn ilé-iṣẹ́ epo pa. Bẹ́ẹ̀ sì rèé tí wọ́n ti rí pé àwọn padà gba àwọn ìwé àṣẹ míì lọ́wọ́ wọn. Wọ́n pé àwọn òfin mẹ́ta làwọn ti kó sórí tábìlì báyìí táwọn sì tán láti pé àwọn padà bẹ̀rẹ̀ sí ní lò ó. Ọ̀gá àgbà náà ló pé àwọn ilé-iṣẹ́ elépo lẹ́yìn tó bá ní epo ní ilé-iṣẹ́ rẹ̀ ni wọ́n kọ́ tètè rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ta epo náà. Kódà wọ́n tún pa á láṣẹ pé iye owó lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá ti là kalẹ̀ ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ta epo náà o. Ọ̀gá àgbà náà tún wá padà wá ń tẹ̀wájú wípé ẹnikẹ́ni lẹ́yìn tó bá padà lùgbàdì òfin náà làwọn yóò padà wá ti iléeṣẹ́ onítọ̀hún pa. Wọ́n tẹ̀wájú pé bákan náà àwọn ti bẹ̀rẹ̀ sí ní bá ilé ẹjọ́ lẹ́yìn tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ láti pé wọ́n padà fún àwọn ní agbára láti máa gbé àwọn ìgbésẹ̀ kankan lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àwọn iléeṣẹ́ epo lẹ́yìn tí kì í gbọ́ràn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ NAFDAC ti padà bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà láti tètè ṣọ́ṣe lórí bí wọ́n ti ṣe ń gbààwẹ̀ lágbàjù. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ INEC NAFDAC náà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, ló ń padà wọ́n wí fáwọn ọmọ Nàìjíríà báyìí wípé ààwẹ̀ gbígbàjù gan ló ń padà fa wàhálà tí wọ́n ti dààmú fún kíndìnrín ara. Ọ̀jọ̀gbọ́n Adéyẹyè ní ìgbà tó ń sọ̀rọ̀ fáwọn oníròyìn ló pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló nífẹ̀ẹ́ sí ẹ̀sìn, bẹ́ẹ̀ látàrí èyí ni wọ́n fi máa ń gba ààwẹ̀ ọ̀hún lágbàjù. Ó pé lóòótọ́ ó dáa kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀, àmọ́ nígbà míì ó ń ṣe àkóbá ńláńlá fara ẹni. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí àṣìlò oògùn tí a mọ̀ sí tramadol pẹ̀lú ààgùn míì bákan náà lẹ́yìn tó ń jáde láti orílẹ̀-èdè Benin. Ó tẹ̀wájú nígbà tó ń sọ̀rọ̀ ọ̀hún wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ yìí ni wọ́n ti ní ìṣòro pẹ̀lú àrùn kíndìnrín látàrí ìdààmú èyí tó dé bá wọn. Ó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí wọ́n ti Kìrìsìtẹ́nì ló fẹ́ràn láti máa gbàdúrà, bẹ́ẹ̀ kó tún máa gbàwẹ̀ bákan náà. Ó pé èyí ló ti wá ń ṣe àkóbá ńláńlá fún ìlera ara wọn. Ó pé ẹlòmíì ní ìgbà tó bá ń gbàwẹ̀ ọ̀hún, omi díẹ̀ ni yóò mu láàrin ọjọ́ 10 sí ogúnjọ́ lẹ́yìn tó fi ń gbàwẹ̀ yìí. Ó pé èyí gan ló ń padà ń ṣe àkóbá fún kíndìnrín ara tó sì lè jẹ́ pé kíní ọ̀hún kó padà rí ìdààmú àti wàhálà o. Ó pé ó dáa káwọn ọmọ Nàìjíríà kó máa gbàwẹ̀ níwọ̀nba, bẹ́ẹ̀ sì rí kọ́ wípé wọ́n ń jẹun dáadáa bákan náà. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ṣetán báyìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ tí a mọ̀ sí NYSC, ìyẹn àgùnbánirọ̀ nílẹ̀ yìí, kún àwọn àgùnbánirọ̀ kó lè máa bẹ̀rẹ̀ sí ní ná owó tí a mọ̀ sí owó ayélujára, ìyẹn e-naira. Wọ́n pé báǹkì àpapọ̀ torílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní wí fún àjọ tí a mọ̀ sí National Youth Service Corps, ìyẹn àgùnbánirọ̀ nílẹ̀ yìí, pé kó bẹ̀rẹ̀ sí ní máa ná owó ayélujára fún àwọn tí ó jẹ́ àgùnbánirọ̀ kankan ní orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé èyí ni yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè fún orílẹ̀-èdè Nàìjíríà tí ò sì ní jẹ́ kí ìdààmú tàbí wàhálà kó wà lórí náwó nílẹ̀ yìí. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú ọ̀gá àgbà kan èyí tó jáde láti ẹni tí a mọ̀ sí Habib Yusuf pẹ̀lú ọ̀gá àgbà pátápátá fún àjọ NYSC náà ní ìlú Maitama lólùwà Àbújá o. Wọ́n pé owó lèyí tó wà lórí ìkànnì ayélujára yìí ni yóò jẹ́ kí nǹkan rọrùn fún àwọn tí wọ́n fi máa náwó náà, àga àwọn tí ó jẹ́ àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé ọgbọ́n tuntun yìí gan ni ò ní jẹ́ kí owó máa sọnù àbí kí nǹkan míì ó ṣẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún àjọ tí a mọ̀ sí NYSC náà, ìyẹn arábìnrin Christy Ìfẹ́yìnwá Uba, padà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti lọ jókòó wọnú ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ àwọn yóò sì fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ní ohun tó ní ṣe pẹ̀lú àmọ̀ràn tí wọ́n ti ìgbésẹ̀ míì táwọn fẹ́ gbé, bóyá lóòótọ́ làwọn yóò gbà wọlé o. Àjọ tí a mọ̀ sí Nigeria Immigration Service, yẹn NIS, lẹ́yìn tó ń rí sí wíwọlé lórílẹ̀ Nàìjíríà, ti padà ń gba àwọn bíi 55 sílẹ̀ báyìí lẹ́yìn tí àwọn ajínigbé fini ṣẹ̀rú jígbé báyìí ní ìpínlẹ̀ Jigawa lọ́dún 2022. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà, ìyẹn Nura Usman, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ajé lánàá pé lóòótọ́ ni iléeṣẹ́ ọ̀hún ṣàdédé gba èèyàn tó tó bíi 55 níye sílẹ̀ ní ìpínlẹ̀ tá a mọ̀ sí Jigawa ní déédéé àkókò tó ń kó wọn lọ sí àwọn orílẹ̀-èdè òkè òkun o. Ó pé orílẹ̀-èdè tí a mọ̀ sí Tripoli, Libya, Niger Republic àtàwọn míì ni wọ́n gbìyànjú láti kó wọn lọ, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn gbà wọ́n sílẹ̀ làwọn ṣàdédé kó wọn fún àjọ tí a mọ̀ sí National Agency for Prohibition of Trafficking in Persons, ìyẹn NAPTIP o. Wọ́n tẹ̀wájú bákan náà pé àwọn ti gbìyànjú báyìí láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní fún àwọn èèyàn ní ìmọ̀ràn Lórí bí wọn yóò ti ṣe máa rìn àti ibi tí wọn yóò máa lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà láti tètè sá fún àwọn ajínigbé finiṣòwò ẹrú nílẹ̀ yìí. Arákùnrin kan ti ṣàdédé fojú ba ilé-ẹjọ́ magistrate báyìí léyìí tó wà ní ìlú Àkúrẹ́ lórí ẹ̀sùn wípé níṣe ni ó ṣàdédé pa olùlàjà kan léyìí tó ń gbìyànjú láti la òun pẹ̀lẹ́lòmíì lórí owó kan tí wọ́n jẹ́ tí ò ju 700,000 lọ. A gbọ́ wípé arákùnrin náà la mọ̀ sí Fúnmiláyọ̀ Àsòjọ́ léyìí tó jẹ́ wípé wọ́n fi ẹ̀sùn kàn pé níṣe ni ó ṣàdédé pa arákùnrin kan èyí tó gbìyànjú láti làjà láàrin òun àtẹlòmíì tá a mọ̀ sí Bámidúró Àdéwọlé látàrí bí ó ti ṣe fi òkò gba ẹ̀mí lẹ́nu òǹtọ̀hún. Wọ́n pé èyí ló wáyé ní dèédé àkókò tí arákùnrin tí a mọ̀ sí Bámidúró Àdéwọlé ń gbìyànjú láti làjà láàrin arákùnrin tí a mọ̀ sí Fúnmiláyọ̀ náà pẹ̀lú ẹlòmíì lórí owó kan tí ó jẹ́ owó àjọ. A gbọ́ pé owó náà ní ó ju 700,000 lọ léyìí tó wá ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2022. Wọ́n pé èyí ló wáyé ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n pé arákùnrin náà èyí tí ò ju ọmọ ọdún 69 lọ ni ó ṣàgbìyànjú láti pé ó padà parí ìjà èyí tó wà láàrin àwọn méjèèjì, àmọ́ níṣe ni arákùnrin yìí tí a mọ̀ sí Fúnmiláyọ̀ ṣàdédé la òkúta mọ́ lórí tí ẹ̀mí fi padà bọ́ lẹ́nu rẹ̀. Ẹni tí ń ṣe adájọ́ èyí tó wà lórí ẹjọ́ náà ti padà sún ẹjọ́ ọ̀hún di ọjọ́ 19 oṣù kẹta ọdún tí a wà yìí. Nínú ìròyìn eré ìdárayá, akọ̀ṣẹ́kù bí òjò tí a mọ̀ sí Israel Adesanya ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílùú òkèrè léyìí tí wọn ò fẹ́ràn àwọn adúláwọ̀ ló máa ń bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí òwò. Ẹ̀gbọ́n wípé akànṣẹ́kù náà léyìí tó kò lórílẹ̀ Nàìjíríà lọ sílẹ̀ tí a mọ̀ sí New Zealand ló ń jẹ́ kó di mímọ̀ báyìí gbóhun tójú rẹ̀ rí pátápátá lókè òkun. Àkànṣe náà tí a mọ̀ sí Adésànyà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léyìí tí wọn ò nífẹ̀ẹ́ òun bẹ́ẹ̀ tí wọ́n máa ń sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí òun láti ìgbà tóun ti wà láti ọmọ ọdún 10 sẹ́yìn ló pọ̀ púpọ̀ nìyí ń bẹ̀. Ó pé àwọn ẹlòmíì ní wọ́n fẹ́ aláwọ̀ dúdú ní ilẹ̀ tí a mọ̀ sí New Zealand náà. Ó ní pé lọ́pọ̀lọpọ̀ ìgbà lòun rò bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ìlú náà ló fẹ́ràn òun, àmọ́ irọ́ pátápátá gbìnì. Ó pé ní àkókò tóun wà lórílẹ̀ Nàìjíríà lówó mọ̀ wípé níní àwọ̀ dúdú ni ó jẹ́ àrùn tàbí ohun míì tí ò dáa, àmọ́ ní kété tí òun dé orílẹ̀-èdè New Zealand lòun ń ṣàdédé gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ èébú tó ń ṣe àwọn ọ̀rọ̀ míì léyìí tí wọ́n sọ fún òun pé kóun padà lọ sí orílẹ̀-èdè Nàìjíríà èyí tí òun ti wá. A gbọ́ wípé akànṣẹ́kù náà tí ò ju ọmọ ọdún 33 lọ ni ó ṣàdínkù lórílẹ̀ Nàìjíríà pẹ̀lú àwọn ẹbí rẹ̀ ní dèdé àkókò tó ń gbìyànjú láti pé ó kàwé lórílẹ̀-èdè New Zealand kí nǹkan lè dá fún un. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ ètò àmúwá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ léyìí tí wọ́n ń rí ṣètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ò tí ì gbọ́ nípa àrùn kan èyí tó ń jà rìnrìn lórílẹ̀‐èdè China o. Àjọ tí a mọ̀ sí NIMPRA ti ń jẹ́ kó di mímọ̀ bá ipá àwọn ṣetán láti gba ìwé àṣẹ padà lọ́wọ́ àwọn iléeṣẹ́ epo léyìí tí ń tepo nílẹ̀ yìí bí wọ́n bá kọ̀ láti tepo níye tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí là kalẹ̀. Àjọ NAFDAC ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fún ọmọ Nàìjíríà láti ṣọ́ọ̀ṣe nípa àwẹ̀ gbígbà látàrí bí kinní ọ̀hún ṣe ń ṣe àkóbá fún kíndìnrín ọmọ ènìyàn. Nínú ìròyìn eré ìdárayá, akànṣẹ́kù bí òjò ìyẹn Adésànyà ló ti ń padà ń ṣàlàyé fáwọn ọmọ Nàìjíríà tó ń tàwọn ẹlòmíì lórí bí àwọn tó wà ní ìlú òkè òkun èyí tó wà bí wọ́n ti ṣe fẹ́ràn àwọn aláwọ̀ dúdú. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.